Èèyàn ti dúró láti flag ẹ̀. Ó yẹ ẹlẹ́hà, ẹlẹ́hà tí ó bá dìde kó dìde ń sìn, kó dẹ̀ fọ́n sókè dáadáa. Kí ló ṣẹlẹ̀ gan?
Gbogbo asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatulah.
Gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú lágbàáyé, a pè yín ní abẹ̀ yín láti ran àwọn ẹlẹ́hà lọ́wọ́. Kò ń ṣe láti wá fi ba ẹ̀sìn jẹ́ àbí láti wá fi tàbùkù Islam, but nǹkan tó ń ṣẹlẹ̀ sí gbogbo àwọn ẹlẹ́hà lágbàáyé ni. Nígbà tá a wá sí ọ̀dọ̀ alájà wa Kaola Umuli Muminat, ìyá wa dáadáa, 3 hours la lò lẹ́nu géètì wọn kan tó ṣílẹ̀kùn fún wa pé àwọn ọkọ wa wọn ò fẹ́ràn àwọn, wọn làwọn fẹ́ àwọn tún fẹ́ rí sáwọn ni, tí ó sì jẹun tó rí bẹ́ẹ̀. A wá gbọ́ pé àáfàá kan lọ bọ́ sórí net, ó ń sọ wípé Umuli Muminat, wọ́n sọ wípé ẹ òun fẹ́ fún wọn 1 million wọ́n fún àwọn ẹlẹ́yà yẹn. Ṣé kò sí ẹlẹ́yà tí ń gbà rù? Ẹ lọ jàba, ẹ lọ gate, ẹ lọ gbogbo ẹ, ẹ rí àwọn ẹlẹ́yà tí ó ń gbà rù, ẹ rí àwọn ẹlẹ́yà tó ń gbà rù bẹ́ẹ̀. Ṣé kò sí àwọn ẹlẹ́yà kankan? Ìrànlọ́wọ́ wo lẹ ṣe? Àìmọye àwọn ẹlẹ́yà tó wà lára ń dì yín tó yẹ pé ìyà ń jẹ wọ́n, a sì mọ̀ ẹ ṣèrànlọ́wọ́ kankan. Ìyá wa ẹlẹ́yinjú àánú ìtàn fẹ́ ṣèrànlọ́wọ́ fún wa, ẹ bẹ̀rẹ̀ ń sìn, àtúnfẹ́ bẹ̀rẹ̀ program sí, ẹ tún flag wọn torí kíjẹ yín mọ́ bàa tán, torí pé ẹ ti gbọ̀pọ̀lọpọ̀ owó lórí pé ẹ ń ṣe àwa mùmìnì ní ẹ ń ṣe wá ní àǹfààní tí ó sì rí bẹ́ẹ̀. Àwa pé gbogbo àwọn ẹ̀yin ẹlẹ́yinjú àánú kó ṣàánú wa. Ọ̀pọ̀lọpọ̀ ó níṣẹ́ lọ́wọ́, kò rí níṣẹ́ rà, kò rí níṣẹ́ rà. Ọ̀pọ̀lọpọ̀ ó kàwé, kò níṣẹ́. Àwọn pé gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú láti ràn wá lọ́wọ́. Kò ń ṣe pé wọ́n parọ́ o, kò ń ṣe rọ́ rárá. Àwọn ẹlẹ́yà yẹn náà rèé o. Àwọn náà rèé. Kò ń ṣe pé wọ́n parọ́ mọ́ yín.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ọ̀pọ̀lọpọ̀ nínú yín.
Ẹ máa bá wa tẹ love and like, love, like. Ẹ bá wa share rẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ nínú yín kò lè gbà káwọn ẹlẹ́yà láti ẹnu géètì òun dèpòdépò yóò àláwà láti wọlé. Gbogbo àgbáyé, ẹ ṣàánú wa. Àwọn ẹlẹ́yà yìí, alọ́mọ jẹ́ kí ara rẹ̀.
Àmín ẹ̀.
Wọn ò tí ì tó tán mọ́ síná ni o, wọn ò tí ì tó lé bọ́ mọ́ síná ni. Wọ́n wá ń sọ pé Umuli Muminat ti rọ́nà ń pa wọ́n, sọ oríṣiríṣi nípa wọn. Ìyẹn lẹ́yìn ju àánú tán gbà wá, tán gbà wá wípé ká má ráre, ká má rìnrìn aburú, ká má bẹ́ẹ̀sìn jẹ́. Ẹ wá ní wọ́n ń parọ́. Wọ́n ò parọ́ o. Gbogbo ẹ̀yin àfà ilẹ̀ Ìbàdàn pátá, tẹ̀ ní tẹ̀ jẹ́ àlùsùn náà pátápátá, gbogbo àgbáláyé pátápátá, àgàgà gbogbo àwọn àfà àlùsùn náà wa nílẹ̀ Yorùbá yìí, ìrànlọ́wọ́ wo lè gbé dìde fún àwọn ẹlẹ́yà wípé ká máa wá gba ìrànlọ́wọ́ látọwọ́ yín? Tọ́pọ̀lọpọ̀ táwọn ọ̀pọ̀lọpọ̀ ò bá yá, tó bá lọ sọ́dọ̀ yẹn, ẹlẹ́yin náà manage ni, ẹlẹ́ manage ni, ẹ̀yin náà rí nǹkan kan jẹ. Kò sì rí bẹ́ẹ̀. Ẹ gbogbo àgbáńlá yìí, ẹ ṣàánú wa. Àwọn ẹlẹ́yà nídìí ìrànlọ́wọ́ gan. Ọ̀pọ̀lọpọ̀ ní ṣàrù, ọ̀pọ̀lọpọ̀ ní ẹni tó wà lóun fẹ́ fún wọn 1 million yẹn. Ṣé kò sí ẹlẹ́yà wò kó tọ́ka sí ẹlẹ́yà kan àbẹ́yàn kan tó ti àtàrà rẹ̀ là, kó sọ tó lóun fún wọn 1 million, wọ́n fún wọn? Ẹ ò ṣe wá fún wọn 1 million kó tó dìgbà náà pé ẹ fi ṣe mùsùlùmí lóore, ẹ fi ṣàwọn mùmìnà lóore? Gbogbo àgbáyé la pè láti ran àwa ilé ayè láti ràn wá lọ́wọ́. Gbogbo yín la pè o, ààrẹ mùsùlùmí, gbogbo yín la pè.
Naam, alhamdulillahi rabbil alamin. Mo tún nídìí ẹnìkan sí i kó tó di pọ́n máa flag ẹ̀. Ẹ máa bá wa tẹ love and like. Ṣe rí nǹkan tí mo fẹ́ ni pé ẹ wò ó, ṣe rí pé mo ti dúró sáàrin àwọn ẹlẹ́yà yẹn. Ní tí mo fẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin olóríire pátá, òun náà ni pé kẹ́ ẹ bá mi ran àwọn ẹlẹ́hà lọ́wọ́. Èmi fúnra ara mi lórí ìdúró mi yìí, pẹ̀lú àánú Ọlọ́run, èmi ò fún wọn ní súnmọ́ bí Idris mọ́ lọ jìnnà. Èmi fúnra ara mi gẹ́gẹ́ bí Ummul Muminat ìní agbára ju ₦500,000 lọ. Mo máa ń fi àsìkò yẹn, mo ń fi àsìkò yẹn, mo fi ń bẹ gbogbo olóríire, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, lónílé àti lálejò, ní mùsùlùmí àtẹni tí kìí ṣe mùsùlùmí tó jẹ́ ẹlẹ́yinjú àánú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ohun tí ojú ń rí oníranran nǹkan, àwọn tí ò lè ṣàfaradà nínú wọn, wọ́n ti gbé ọmọ ẹlẹ̀ tí wọ́n ti lọ fẹ́ náà sọ́ra. Àwọn eléyìí náà dúró lórí páwọn ò ní fi Islam lẹ̀, àmọ́ ẹbí yìí ti pọ̀ jù. Wọ́n ní obìnrin kan bẹ tó jẹ́ wípé ìbejì méjì ló kú lọ́wọ́ ẹ̀ torí pé kò rí ọyàn fún ọmọ.
Ebi ń pa ọkọ rẹ̀, yóò travel lọ, kòró ń jẹjẹ, ọmọ orí omi fà lọ́yàn, àwọn ọmọ yẹn sì padà kú nítorí Ọlọ́run. Ọya kẹ́nìkan tún sọ̀rọ̀.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo ẹ̀yin bàbá mọ̀mọ́.
Wọ́n ti ń béèrè account number.
Aláàjì wa kí
Wọ́n náà ti ń béèrè account number. A máa sọ account number yẹn.
A kí gbogbo yín, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, kì í ṣe wá, ìyà ń jẹ wá gidi o.
Ẹ sọ̀rọ̀. Ó yẹ kí àǹtí yìí ó conclude.
Mo búra pẹ̀lú Ọlọ́run tó ní mí, èmi gẹ́gẹ́ fúnra mi tí bá lọ òde gbọ́ mi, mo mọ yábọ̀jú ni. Ẹ wò ó, mo sì kàwé sí ọ̀dà ni mí o. Wàhálà yìí pọ̀, ebi pọ̀ o, kò sólùrànlọ́wọ́ kankan o. Kódà àwọn èèyàn fẹ́ sẹ̀sìn mọ́. Ẹ dákun, gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú nílé lóko lókè òkun, ẹ dákun, ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa. Èyí sàn ju ká máa jalè lọ. Ọ̀pọ̀lọpọ̀ ti ń jalè láàrin wa. Ẹ má jẹ́ bẹ́ẹ̀ sì jẹ́, ẹ má jẹ́ bẹ́ẹ̀ sì jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ti kú láàrin wa torí ẹ̀ làwọn ẹ̀ṣẹ̀ sára wa jọ láti sára wa jọ láti bára wa sọ tàlímù pé ẹ má jẹ́ àdàrà wọn, torí àwọn afúnra wa gan mọ̀ káwọn ẹlẹ́ra wa.
Ẹ má pariwo.
Àwọn ẹlẹ́yà tí ń ṣe sí náà mọ̀ pé wọ́n wá o, tí èsì eré tó jẹ́ pé ìjà ló mú wọn débẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, torí ọlọ́ ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ dákun, ẹ̀yin èèyàn yìí o, ẹ dákun, ẹ má jẹ́ bẹ́ẹ̀ sì jẹ́. Ẹ dákun, ẹ má jẹ́ bójú yín jẹ́. Ẹ̀yin lásìwájú wa, ẹ̀yin lẹ́ni rẹ̀, ẹ̀yin lẹ́yìn ju àánú. Ẹ dákun, ẹ má jùkú nítorí yín bàjẹ́. Ẹ dákun, ṣé yín.
Ó ga o, kọ́lọ̀ mọ̀ sọ wá ní báyìí o.
Ẹ má pariwo.
Lọ́jọ́ kìíní níjọ́sí tí Lady Yinka TNT tó jáde tó sọ wípé àwọn ẹlẹ́yà ti two some, wọ́n ti three some, wọ́n ti four some, tí wọ́n gbá tó gbé wá tó gbé wá sórí program ẹ̀ tó sọ̀rọ̀ àwọn ẹlẹ́yà tó ṣe two some, three some. Ẹ̀yin àfa jáde, ẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo. Ṣé báwọn ẹlẹ́yà yín kan làgbé wá yìí tí wọ́n ń tọrọ owó fẹ́lẹ́yà, wọ́n ń dáwó fẹ́lẹ́yà yín? Ẹ̀yin àfa wa wá bọ́ sórí online, wá sí náà dandan kí ẹ̀ ń sòfò kí online. Dìdí Yusuf Adépọ̀jù, Yusuf àbí kíló kọ rẹ̀ yìí náà, ó náà ń dá mi lóhùn. Ó ní ẹ èmi ò ní sọ tójú tèmi ò tó o, èmi ò sì sẹ́ni tí ó wà mọ́ bẹ̀ ọ́, èmi ò sẹ́ni tí ó mọ bẹ̀bẹ̀ kọ́kọ́ gbà pé èmi ta lọ, èmi ò ní bí
Now, my brother
sukùl mọ̀tì jẹjẹ tẹ kọ́ ti sọ tí mo fẹ́ sọ náà. Àwọn ẹlẹ́yà tí Kaola kó jáde yìí tó sọ pé wọ́n tí wọ́n tọrọ owó fún àwọn ẹlẹ́yà rẹ̀ bẹ́ẹ̀ pọ̀, wọ́n wá tọrọ owó fún wọn.
to come and tell
Ẹ̀yin wá sọ pé ẹ̀ ń ṣe dáwà, ẹ̀ ń gbé dáwà dání, ẹ̀ ń gbé dáwà kí, dáwà kí lẹ gbé dání, dáwà wo lẹ ń gbé kí?
Speak louder.
Tẹ́bẹ̀ yìí ẹ̀ Saheed Shittu bí owó yín ṣe fẹ́yàwó nìyẹn tẹ́yìn ní kí táwọn ìyàwó yín tọrọ kí tán gba bára fáwọn ìyàwó yín tí wọ́n ti ẹlẹ́yà mọ́ yàrá àwọn lápò onízìpù owó gbọ́múlé láǹtà tán tẹ́lẹ̀ àmọ́ bẹ́ẹ̀. Ẹnìkan jáde, ó sọ pé ẹlẹ́yà ń ṣe three some. Ẹ jọ, àwọn ẹlẹ́yà yín yìí, àwọn ẹlẹ́yà yín tí Kaola ń gbowó fún, tí Kaola ń pè tó tán dáwó jọ fún yìí, èwo wọ́n fi three some nínú ọlọ́dún wọn tí ò ní ṣe?
Àwọn èèyàn ti ń béèrè.
Wọ́n pe dìde kan náà lóníyàwó mẹ́ta, ó fẹ́yàwó mẹ́ta pamọ́lé, ó rìn kì.
Mo mọ̀ pé ìbànújẹ́
Ṣebí sẹ́yìn bóyá ìyàwó tèmi náà sí three some lọ́nbì kan ní báyìí.
Mo mọ̀ pé ẹkún
Ntó yẹ kẹ́ ẹ gbé dání, dáwà tẹ́lẹ̀ gbé dání, ntó yẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó.
Rí lẹ́ẹ̀kan sí i, mo fi Ọlọ́run.
Ẹ afẹ́pẹ́ ẹ̀ sínú Islam ni afẹ́sẹ̀ kìnìkan kìnìkan olùjẹ́ yín lógún.
Lódodo.
Àwọn wèrè yìí náà tó pọ̀ lọ́wọ́ ti lọ, tó já àwọn followers, tó já àwọn supporters yìí, wọ́n wà ní Newcastle, wọ́n wà lamẹ́ríkà, wọ́n wà Canada, wọ́n wà Manchester, wọ́n wà káàkiri.
Sí yín náà.
Àwọn sẹ́ẹ̀dìbò sí yín. Ẹ kọ́ mọ́ṣáláṣí kan lọ́nà ọlọ́jẹ́, ẹ kọ́ mọ́ṣáláṣí kan lọ́nà bàbá bẹ́ẹ̀rẹ̀, ẹ kọ́ mọ́ṣáláṣí kan sí Kòròdú, owó eléyìí ẹ kó sí mọ́ríkàsì.
Tí àlejò. Wípé àà.
Ṣé tẹ́fẹ́ mọ bá lọ ní?
Nílé mi náà, èèyàn dẹ̀ ni mí.
Láti mọ fìdí Islam ìtẹ́gbẹ́ dání yìí, láti mọ fìdí ẹ̀ múlẹ̀ sí, láti mọ sí irú Islam yẹn lọ. Poverty lẹ̀ kó wọ Nàìjíríà.
Ẹ máa bá wa like, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kán flag ẹ̀.
Poverty. Tí ó náà nìyẹn, ọmọ yẹn pé ọmọ kékeré, ọmọ tí ó ti 30 years, ó pè é lóníyàwó mẹ́ta, ó fẹ́ lẹ́yà mẹ́ta pamọ́ síbi, òun rìn kiri.
Mi ìfẹ́ káwọn èèyàn yìí máa.
Àsáwọn tó tiẹ̀ tó fẹ́ lẹ́yà
Gbowó gbọ́múlé láńtà.
tí wọ́n tán ra ní sí ọ̀rà fún wọn, tán ra tán ní wọ́n mọ pọ́n fù. Àsáwọn eléyìí tún gbádùn.
Èèyàn ò lè wà.
Ẹ bá àwọn ẹlẹ́yà àti Kaola kó kiri tó kó aṣọ sọ láyé.
Kéèyàn wá lọ.
Ẹ àwọn ẹlẹ́yà tó kó aṣọ láyé sẹ́yìn fún àwọn ẹlẹ́yà olè wọ́n mọ̀ dókòkè àdúgbò ni.
Aláàfẹ́ jẹun ọ̀tá, ọ̀rẹ́ ò sì gbóúnjẹ.
Wọ́n á sọ pé ẹ wọ́n bá Islam yín jẹ́. Ṣé ẹ̀yin àáfàá lẹ́ ń ba Islam yín jẹ́ ni, àbáwá táwa online lẹ́ ń ba Islam yín jẹ́? Àwọn eléyìí báyìí ní ìsìn báyìí, wọ́n ń dókòkè àdúgbò kan ni. Kálọ̀ tó lè ní wọ́n tó lè wá sọ́dọ̀ káwùlà, kí kálọ̀ tó lè máa kó wọn gbowó. Ẹ mọ ẹgbẹ́ àdúgbò táwọn ẹlẹ́yà yẹn ti dókòkì, àwọn ẹlẹ́yà wa ń dókòkì àdúgbò, káwùlà wa ń kó wọn gba owó, wọ́n á sàkà nọ́mbà. Irú dáwà wò lẹ́ ń ṣe? Òun yàwó mẹ́ta, Saheed Shittu, Adépọ̀jù, Adégúnwà, ẹ̀yin wo nìyẹn? Gbogbo yín pọ̀ àti àbá tó ní wọ́n pọ̀, ẹ̀yin Alisu náà, gbogbo àwọn ìyàwó, àwọn ìyàwó ẹlẹ́yà yẹn, Alisu náà ní gbogbo ọkọ wọn, Alisu náà ní gbogbo àwọn ọkọ ẹlẹ́yà yẹn. Irú dáwà wo lẹ́ ń ṣe? Irú Islam wo lẹ́ ń ṣe? Ṣé Islam lélẹ́yìí àbí poverty? Ṣé mi táwa jáde fún nìyẹn pé a lè máa ṣe kíní lọ báyìí? Tá a lọ́nà sọ nìyẹn, a lè máa ṣe kíní lọ báyìí kẹrù pé àmọ́ dídì same result. Result táwọn ọmọdé náà ni pé ìṣẹ́ ò mọ̀ pọ̀, ìṣẹ́ òun ò sí ò mọ̀ pọ̀. Ẹ kà àwọn ìyàwó mọ́lẹ̀, ẹ lọ ẹ ẹni lọ jáde, ẹ ṣòfò lọ jáde, ẹ fún wọn lóúnjẹ. Ẹ máa ń tọrọ owó kiri, wọ́n ń tẹ́lẹ̀ àmọ́ inú sálángà, wọ́n ń tẹ́lẹ̀ àmọ́ inú tọ́lẹ́ẹ̀tì, àwọn olówó zipu. Àwọn ẹlẹ́yà tí káwùlà kó wa yìí, sáwọn ọkọ wọn ti kú ni? Ṣé ikú ti pa àwọn ọkọ wọn ni? Ṣé ikú ti pa àwọn ọkọ àwọn ẹlẹ́yà tó kó wa yìí ni? Àwọn program táwọn Yusufu àbí kí ló kọ́ ẹ ń ṣe, owó náà fi ń wá owó. Akadi kìnnìkan, owó lẹ̀ ń wá, owó, owó, ebi ló ń pa yín, owó lẹ̀ ń wá. Tí wàá kí ṣe bẹ́ẹ̀ ni àwọn nǹkan tó yẹ kéye kí kẹ́ ẹ tójúbọ̀ ní Islam lélẹ́yìí, àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ tójúbọ̀ ní Islam lélẹ́yìí, wípé à ètò owó láti fún àwọn ẹlẹ́yà yìí, ètò owó láti fún wọn tí òfin mọ́ tọrọ jẹ ọkọ ẹ̀ ó dẹ́ tí òun láfẹ́ sí fáwọn ọkọ wọn. Bóyá sọ fáwọn ọkọ wọn ni pé bẹ́ẹ̀ bá ti mọ̀ pé ẹ̀ lè lówó tọ́ wọn, tọ́jú wọn, ẹ mọ̀ wulẹ̀ àwọn mọ́, àbíkẹ́ wulẹ̀ kàṣọ ẹ̀yà tó yẹ pé wò competent yá ń jọkọ gan, ebi ń pọkọ ó ń dẹ́kun egun bóyàwó lórí. Wọ́n sọ pé ẹ wọ́n sọ gbọ́ láwọn pé bá a ṣe gùn ẹ, àwọn fẹ́ pè sínú Islam, àwọn pè bá a ṣe pè sínú Islam. Ṣé Islam tẹ́ pé ìwà náà ni kẹ́ ẹ̀ pọ̀ náà wà kó wá yàwó ẹ̀? Ṣé Islam tẹ́ pé ìwà náà ni? Ẹjọ́ bó lẹ́ ṣe Islam yìí gan? Ṣé Muhammadu náà ṣe ṣe ni tó ṣe náà dandan? Ṣé Muhammadu ṣe ṣe náà dandan ni? Àbẹ́ ilẹ̀ kan ṣe tó wù yín. Mo sì mú fresh story Muhammadu náà bọ̀, mo mú fresh story bọ̀, fresh story, very fresh one, very fresh one. Wọ́n ká àwọn ẹlẹ́yà yín, wọ́n kó wọn gba bámbíálà kiri, wọ́n kẹ́lẹ́ àtọ̀rọ̀ owó kiri. Ẹlẹ́yà tí ẹ kó wọn kẹ́lẹ́ àtọ̀rọ̀ owó kiri, wọ́n á pàkà nàmbà. Yínká TNT wá sọ̀rọ̀ ńjọ́ yẹn, ẹ gbogbo wọn gbogbo ènìyàn sọ̀rọ̀ program, ó sọ̀rọ̀ pé àwọn ẹlẹ́yà ń ṣe three sum, wọ́n ṣe four sum, gbogbo àyè àfáà wa kọ́lẹ́ sí social media. Ní tí ó bẹ́ẹ̀ tí ẹ̀yin nílò làákàyè gan, ní tí ó kẹ́yìn lẹ́mọ́ dá sí, ní tí ó kẹ́yìn lẹ́mọ́ dá sí. Bóyá ẹ pé káwọlà ní ìsìn báyìí, bóyá tí kálá ọ̀sẹ̀ fún wọn ò dáa, tó ní kí àwọn èèyàn tó fà ká nàmbà jáde, tó ní kó mọ́ dáwó fún wọn, ẹlẹ́yà yìí wọ́n á dáwó fún sáwọn ọkọ wọn, àwọn àfáà tó fọ́ bẹ́ẹ̀ wọn sánkú ni. Irú àwọn ẹlẹ́yà yẹn, ẹ máa fi three sum, four sum lọ wọn, wọn ò ní gbà, àbí wọn ò ti gbà ní wàá tó ìdí wọn yí. Mi ò rí ní kí n gba jáàbù lórí wọn, wàá máa gbá okó sí wọn dìgidì láwọn ẹlẹ́yà yẹn wà, àwọn ọmọ ìgbúra gbá okó sí wọn dìgidì tẹ́lẹ̀ ó lòbò ni àbí wo ni? Mi ò mọ bẹ́ẹ̀ máa my message is simple. Dábẹ́ sọ̀rọ̀, máa sọ sákálà, máa mi ò mọ bẹ́ẹ̀ sẹ́nu kò sọ̀rọ̀, bẹ́ẹ̀ dẹ́nu kò sọ̀rọ̀, ọ̀rọ̀ sì mọ́ gbá lára tèmi ni. Gbogbo irọ́ pọ̀ ju àbí kí ló pọ̀ dúpọ̀ ẹ̀ jàjángún Adépọ̀jù, gbogbo yẹn dandan ẹ̀ ẹ̀ ní ẹ̀ àwọn sì máa mú bọ̀bọ̀ yẹn èmi lẹ́mù yàrá mi lọ́wọ́ àròkè èmi lẹ́mù ló pè ló bẹ èmi tí mi ní kí n lọ bẹ̀ yẹn. Àwọn ẹlẹ́yà yín, gbogbo prógrámù tẹ́ ń ṣe, gbogbo àwọn tẹ́sí ẹ̀ pẹ́ sínú Islam sẹ́yìn pé ẹ̀yin Adépọ̀jù sẹ́yìn, gbogbo àwọn tẹ́yìn pẹ́ sínú Islam, ṣé inú òsì, òfò, ìranù, ìdánù, orí ibú tẹ̀ ń pè wọ́n sí náà lélẹ̀? Ṣé bó fò tẹ̀ pè wọ́n kún wá sí ni? Ẹ̀sìn tẹ̀ tún pè wọ́n kún wá sí ni? Ẹ̀dá pè sínú Islam, ẹ̀ tí wọ́n kó náà ẹ̀ gbóná sí yáyàwó ẹ̀, gbóná sí mọ́ lọ jáde, ẹ̀yìn alùsùn ní òfò, gbóná sí mọ́ lọ jáde tí a yóò yàwó ẹ̀ yóò lọ jáde, ebi mọ̀ pàyàwó ńlẹ̀. Àwọn lápò lọmọ tìyàwó mọ́ sọ́lá tálángá. Nígbà kan tó tẹ̀ tí mo tẹ̀ ẹ́ complain pé wáyé tó yẹ pé àwọn ẹlẹ́yà nípa fùfú, nípa gì, nípa kọ́ ní sí ọ̀rà. Àsáwọn èèyàn, àsáwọn àfẹ́ èèyàn tó gbádùn ni, àsáwọn tí ò ṣe gbádùn rárá pọ̀ nínú àwọn alùsùn ní òfò yín.
Àsáwọn tí ó gbádùn rárá pọ̀ ní alùpùpù alùsùn náà fún yín. Irú dáwà wo lẹ́ ń ṣe yìí? Lẹ́yìn kẹ̀kẹ́ gbowó láti outside, ẹ àfẹ́kọ́ mọ́ṣáláṣí, àfẹ́kọ́ kíníkan kíníkan. Àwọn tẹ́bi ń pa, sáwọn tẹ́bi ń pa tẹ́ni wọ́n mọ̀ kínú ni sẹ́lẹ̀ àti tí ń dókó lọ, tó ń gba kómọ́ndì lọ sórí ilé ló fẹ́ lọ kínú. Gbogbo mọ́ṣáláṣí ẹbí àìkúrí àwọn tó wà lú èbò kú, orí àwọn tó wà mùsùlùmí tó wà lú èbò, ọpọlọ yìí ti dàrú, ọpọlọ yóò dàrú. Ṣé mọ́ṣáláṣí lẹ́yìn ṣiṣẹ́ lọ́hùn tẹ́yìn fowó sẹ́ẹ̀dì owó sí ilé ìjìyà kan mọ́ mọ́ṣáláṣí fún yín? Mọ́ṣáláṣí lẹ́yìn ṣiṣẹ́ lọ́hùn, mọ́ṣáláṣí mélòó wà lọ́hùn? Ṣé wákàtí márùn yín, ẹ̀yin mùsùlùmí tó wà lamẹ́ríkà tó wà lọ́nà tó wà UK, ṣé wákàtí márùn yín pé lọ́hùn? Ẹ̀kọ́ mọ́ṣáláṣí fún wọn bí ẹ máa kí wákàtí márùn lọ. Nígbà tí bá mú wọn lára, àwọn náà tún mọ káwọn ìyàwó wọn tọrọ owó kí ọ̀dọ̀ káwùlà pé káwùlà náà arọ́ ń farọ́ nìní, ṣùgbọ́n èyí tó ṣe yìí tó tiẹ̀ gbowó fún wọn, ó gbìyànjú. Àlè torí pé bẹ́ẹ̀ nìkan bá ti wùwà kan tí ò ṣe kínní kan, kó wá ṣe nǹkan tó dáká mọ̀ sọ irọ́ ní táwa fi yàtọ̀ nìyẹn. Òtítọ́ tá a gbé dání nìyẹn. Èyí tó ṣe yìí perfect, èyí tí káwùlà ṣe, èyí tí alájà káwùlà ṣe perfect. Ó ń gbowó fún wọn, ìjọmọ nìyẹn. Ó ń múmú láyé ẹ pé ah, bó làwọn ọmọ ará àtàjọ ṣe Islam, bó ni wọ́n ṣe, bó ni àwa tá a jẹ́ umul mu'minat, bó ni wọ́n sì máa bú àwọn ẹlẹ́yà tí ò ní máa tábà wa. Èmi fẹ́ràn òótọ́ gan mi, mo ṣe máa parọ́, mo ṣe máa dúró kó dọ́rọ́ lórí dọ́wọ́ bo rọ́mọlẹ̀. Mo fẹ́ràn òótọ́ gan. Èyí tí kálá ṣe yẹn good number one ni. Irú ẹ̀ mélòó làwọn irọ́ pọ̀ jù, àwọn Adépọ̀jù àbíkílẹ̀kẹ̀, irú ẹ̀ mélòó wọn ṣe lẹ́yìn làwọn lẹ́yìn kú lẹ́yìn àwọn Jamiu Adégúnwà ṣe lẹ́yìn kó ṣe fọ́ fídíò 4 hours YouTube kó mọ owó kí wọ́n ṣe fídíò àwọn yóògùn rẹ̀ kò ní nítumọ̀. Àtàwọn sọ̀rọ̀ captain tẹ́ fẹ́ gbé lọ ẹ̀wọ̀n, ọ̀tọ̀ ni ẹ sọ̀rọ̀ Anaconda ìgbà àṣègùn náà ti jẹ́ wọn ní ìsìn báyìí, ó ti wà ní àwọn list of ẹ̀wọ̀n wọn. Jamiu Adégúnwà ọ̀tọ̀ lẹ̀wọ̀n rẹ̀. Ṣé dáwà tẹ́ wá fi Islam ṣe nu èsù wà ló pẹ́ gbèlè dọ́dọ̀ aláwo yín. Mi ò tiẹ̀ mi bóyá gbèlè dọ́dọ̀ ẹni tó da yín, ẹni tó da yín, ṣẹ́ gbèlè dọ́dọ̀ ẹ̀ yóò dẹ̀ gbà lọ́wọ́ yín pé kò ní sọ fún mi pé ẹ wà àwọn tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe. Ebi ní pa yín, ebi ní ebi sọmọ yàrá ẹ sáré àwọn ilé ayé sọ pé ebi náà ló pa wọ́n dọ́dọ̀ kábìlà kábìlà wo mo fọ́ sọ̀rọ̀ àkátà eléyìí ó gbìyànjú yóò kí wọn náà gbé 500,000 lẹ̀, ó ṣe àwọn ṣe díẹ̀ ní ayé wọn. Tọkọ mi bá rí 2,000 fún lásán, tọkọ mi bá rí 2,000 fún àwọn ẹlẹ́yà yẹn, ọmọ bí ni mo sì máa dùn ní. Ẹ máa gbọ́dọ̀ àwọn ẹlẹ́yà yẹn, ìyá ń jẹ àwọn ẹlẹ́yà yẹn. Ẹ dáwà wọlé yẹn ọkọ wọn ṣe kí ṣé mọ̀mọ́dé ṣe live life ẹ̀ ní wẹ́ bóyá mọ̀mọ́ náà lè fi jọ ṣá, ẹ rí yẹn fi jọ, bóyá mọ̀mọ́ náà lè fi jọ, bóyá mọ̀mọ́ àbí ibo lẹ ti dá àwọn ìwà yìí? Ẹ dẹ̀ ń pé peace, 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 peace. Irú peace wo lélẹ̀? Ṣé peace eléyìí fine báyìí? Ugly peace, ugly Islam, Islam àrùn pa àwọn ẹlẹ́yà gan, àwọn tó ń ṣe tuntun sọ̀rọ̀ lára ẹlẹ́yà gan. Ah, kẹ́rì mẹ́rì kúrì jẹ kùnrin ẹran jẹrẹ lọ́rọ́ wọn. Àwọn tó ń ṣe tuntun sọ̀rọ̀ lára ẹlẹ́yà, láwọn ẹlẹ́yà ilé ìtẹ́ pé tó máa kọjá lẹ́gbẹ̀ẹ́ yín báyìí, wọ́n ó gbà wá ni tí wọ́n máa rùn bí omi ẹ̀wà, wọ́n gbà wá ní bí omi pọ̀nmọ́ tó máa kọjá lẹ́gbẹ̀ẹ́, black on black. Àwọn ẹlẹ́yà tí ó rò ra pátá. Ó tọrọ ni mò ń sọ, ó tọrọ ni mò ń sọ, mo pè mo sọ fẹ́ tó bá lè ronú ni. Àwọn ẹlẹ́yà yìí rò ra pátá láwọn ẹlẹ́yà táwọn ọmọdé wà gbọ́ ẹlẹ́yà tó àwọn ọ̀rọ̀ kala wọn lè rí kankan wọ pátá nu wọn rò ra pátá, wọn rò ra bra. Àwọn ẹlẹ́yà yìí, àwọn ẹlẹ́yà tó wá sọ́dọ̀ káwọlà yẹn, wọn rò ra pátá, wọn rò ra bra. Ẹ wà fẹ́ gbogbo tí ń sìn tá ìdálẹ́sùn náà tán báyìí tí ń ti bàjẹ́. Alẹ́sùn náà máa bá ti ń jẹ ni. Ẹ̀yin aláṣùn náà olórí bu ni ẹ, ó máa bá ti ń jẹ ni. Táyì sálì bẹ̀rẹ̀ sùn náà àbáwọn tẹ̀blíkì wèrè yẹn náà. Èmù tí tápẹ́yàwó kan wọ́n ní èmù tí wọ́n kọ́ ní pé mo sì fẹ́ yàwó kejì. Àwọn ọmọ yẹn náà wọ́n ti brainwash wọn. Ẹ wá ń kó wọn jọ, ẹ wá ń fìyà jẹ àwọn ọmọ ọlọ́mọ. Gbogbo yà fàtẹ́ ń fìyà jẹ lẹ́yà, Ọlọ́run fìyà jẹ yín, ẹ ní ṣe oríire. Wọ́n ti brainwash gbogbo wa náà, wọ́n ti brainwash wa. Ẹ ká Islam kọ́, Islam lọ́jà ni àbí Ìṣèyí Mákindé? Islam kọ́. Kí lẹ́yìn fi irú Islam wò lẹ́yìn practice náà? Sójú ọmọ tìyín ni. Ó di ìyàwó àwọn Kìrìsìtẹ́nì mélòó? Ó di ìyàwó àwọn Kìrìsìtẹ́nì mélòó lẹ́rí tí ìyàwó à ń jẹ báyìí, tí wọ́n ń sẹ̀sìn kí ayé báyìí? Àwọn ẹlẹ́yà yín sẹ̀sìn kí ayé. Ẹ̀yin alísù náà tẹ̀lé gbé dáwàdà ni ẹ wà máa jáde òfò kí ìjáde olórí burúkú wáyé àyè bó ti ń sẹ̀sìn kiri ayé. Ìsìláàmù yín, ẹ̀sìn sí ìsìláàmù yín, ìsìláàmù ẹlẹ́sìn ní tẹ̀sí. Ẹ wà máa fi tí wàá gbọ́ peace lẹ́nu yín, ìsìnkú yóò ní sóríire. Ẹ wà máa fi peace pé ìsìláàmù. Peace wo lẹ́nu? Peace wo ló wà nínú? Ẹ wà bàdàn, ẹ wà bàdàn. Ọlọ́run ṣe mi Ìbàdàn lèmi náà wà báyìí. Lórí àríwá Adépọ̀jù tó sọ pé okun wa mi Ìbàdàn mo wà báyìí. Èmi tó agbásùn lọ yẹ wọ́n sọ pé kíni ẹ wá bàdàn, kẹ́ ẹ wá lọ sí kí lórúkọ ẹ, ọ̀dọ̀ àwọn oní zlapo yẹn, ọ̀dọ̀ àwọn zip yẹn, ẹ lọ sí ọ́fíìsì wọn. Wọ́n tẹ̀lé àmọ́ tọ́lẹ̀tì, wọ́n tẹ̀lé àmọ́ tọ́lẹ̀tì. Ẹlẹ́yà ah, ebi ń pa ẹlẹ́yà àyà ah, kí n dáwà yín dálé lórí dáradára. Orí búkú lẹ́yìn àfa ìwúre ń bákì. Wọ́n ti ń káwọn ẹlẹ́yà yín gbàbára sọ́dọ̀ sí tán. Ẹnìkan wá sọ̀rọ̀ tún sọ̀bù tẹ́gbà sọ̀rọ̀ programu ẹ̀ lórí yẹn ṣe ẹ wá tán yín ikú ẹ ń bá sílámù jẹ́ ni. Ó yẹ lọ́mú kálá náà pé ń bá sílámù jẹ́. Olórí ibú yín náà nígbà kálá sì gbé àkàtì nàmà jáde, ẹ rówó sẹ́ndì ibẹ̀. Ẹ̀yin àfa tí yín ti bàjẹ́, òbò nìkan lẹ́mọ̀ tí a tọrọ bá ti gbọ́rọ̀ òbò etí yín ọ̀ràn wọn. Ìbí ti fẹ́ méjì, bí ó ti fẹ́ lẹ̀ kẹta ní wáàkì, mi ti fẹ́ mẹ́ta nù, bí ti fẹ́ lẹ̀ kẹrin ní wáàkì. Àwọn tẹ wá fẹ́ lẹ̀ ẹ wá ń fẹ́ wọn nù yà. Àníwèrè kẹtì ẹ pé ẹ lóníyàwó mẹ́ta wọn àṣà yìí sì túmọ̀ ní olórí búkì báyìí. Òun náà ọmọ yòó lójú 25 years lọ, òun náà fẹ́ yàwó mẹ́ta lé bí àwọn ìyàwó tiẹ̀ mẹ́ta dẹ̀ náà mo sì mọ dókò kiri nìyẹn. Ẹ wá ní wọn ní tó wọn three sọm. Kódà àwọn tó ń dún àwọn ẹlẹ́yà three sọm gan, àwọn mọ́tò ni. Tó mọ́tò bá do ẹlẹ́yà fún yín, tó dáná yá túbú ẹlẹ́yà, àwọn mọ́tò tán ti gbà pé mi jẹ́ mọ́ irú ẹ̀sìn náà ṣe gan. Bóyá kẹ́ ń parọ́ mọ́ ọmọ mọ́dù gan ni àti ẹ̀mọ́ mẹ́tẹ́ ẹ̀ parọ́ mọ́. Irú life mọ́ náà live nìyẹn, rough life. Ẹni tó fẹ́ yàwó kan tí òrò gẹ́rí, tí ń fẹ́ méjì, tí ń fẹ́ mẹ́ta, ẹni tí àwọn ọmọdé egun tí Muhammadu gan ni tí fi ń dóyàwó bí 11, ìyàwó bí 16 tí Muhammadu ń dó wọn. Muhammadu lágbára gan o. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ń gbé ẹ̀ ń ṣe dáwà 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 wèrè dáwà dáwà lẹ́ ń ṣe, ẹ̀ ní nǹkan kan ṣe, orí búburú ẹ̀ ń ṣe kì online táyọ̀ pẹ̀lú nǹkan ṣe. Àwọn ẹlẹ́yà àti Ìbàdàn lárí, àwọn ẹlẹ́yà àti Ìbàdàn ní kálàkó lárí bẹ́lẹ̀ àti pọ̀ káàkiri ìlú nìyẹn. Tẹ́wárí táwọn Ọ̀ṣun State, ẹ mọ̀ gbé Islam sí pé ní tẹ́lẹ̀ àwọn ẹlẹ́yà àtọ̀ṣun State, ẹ mọ̀ gbé Islam sí pé ní ṣé Islam yẹn ṣe yìí? Islam kọ́, Ìsàkérédolú ni. Ẹ ti ya wèrè. Àwọn mùsùlùmí ó fò, àwọn aláyé irú aláyé èpè àfi kẹ́ ẹ mọ̀ jákè online. Wèrè kan náà pariwo, àfa wèrè kan náà pariwo. Àwọn tẹ̀bílíìgì bàbá gbẹ̀yìn ń pani. Àwọn alẹ́ náà àwọn náà dúró online sàn sọ yẹn mọ̀ yẹn mọ̀ kí ni sẹ́ẹ̀ ní láàka yìí ẹ jẹ́ ronú tí yín pé rírọ́ pọ̀ ju àbí kí ló parọ́ kọ rẹ̀ náà kó mọ̀ gbéyàn lọ kóòtù, kó mọ̀ tẹ̀yẹ̀ mẹ́wọ̀n. Ìgbìyànjú wo ló ṣe sínú Islam? Òun pé àwọn èèyàn wọnú Islam fún yàwá jẹ. Àwọn táyé wọn dá mi wọn tẹ́lẹ̀, wọ́n á pè wá ní orí ibú, òun pè wá ní òfò. Islam lórí ibú tẹ̀ ń ṣe, Islam òfò tẹ̀ ń ṣe, ibẹ̀ ló ń pè wá sáyà àwọn tó ń pè wọ́n dà tẹ́lẹ̀. Òpònú aláyé eru